Bó ti dáa gan-an lóyetọ́lá ṣe lọ́sùn yìí o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Isiaka Adégbòyèga Oyetola ti sọ pé gbogbo àwọn tí wọ́n bóun díje láti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ APC fún ìdìbò gómìnà tó ń bọ̀ nípìnlẹ̀ ọ̀hún láìpẹ́ kò lẹ́bi o, òun ò sì bínú sí wọn rárá nítorí ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Bẹ́ẹ̀ nìbò kì í dùn bí ó bá sólùdíje. Gómìnà náà nírú ipò bàǹtàbanta bíi ti gómìnà báyìí kì í ṣebi téèyàn kan ó ti máa rò pé ẹnikẹ́ni ò ní í bóun dù ú, ìyẹn ò ṣeé ṣe. Nítorí bẹ́ẹ̀ lẹni tó bá wọlé ò ṣe gbọ́dọ̀ tún máa báwọn tí wọ́n bá bá a du kínní náà jà. Bó bá ń bá wọn jà, bí ìgbà tóun náà ò mọ oore tọ́lọ́run ṣe ni. Ó lóun fàsìkò náà fáwọn tí àwọn jọ dù ú mọ́ra kí wọ́n máa bọ̀ káwọn jọ ṣọ̀ṣun kó lè dára. Bá a bá ti yọwọ́ àbòsí àti nǹkan mí-ín, bó ti yẹ kó rí nìyẹn. Nígbà tẹ́ ẹ bá dupò mọ́ra yín lọ́wọ́ tó sì já mẹ́nìkan lọ́wọ́, tó bá jẹ́ lóòótọ́ ohun tẹ́ ẹ̀ ń wá nílọsíwájú ìpínlẹ̀ tàbádùúgbò yín, kò tún yẹ kọ́rọ̀ náà dohun tá à ń fà mọ́ra ẹni lọ́wọ́ kiri. Alhaji Moshood Adeoti àtàwọn èèyàn tiẹ̀ ti gbẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn lọ síwájú àwọn ìgbìmọ̀ APC, ṣùgbọ́n wọ́n ti dẹjọ́ náà nù nítorí wọ́n ní wọn kò kẹ́rìí kankan kalẹ̀ tó lè fi hàn pé ọjọ́rọ̀ tàbí màgòmágó kan ṣẹlẹ̀ lọ́jọ́ ìdìbò náà, pé tẹ́rìí bá wà nìkan làwọn lè mọ ohun tó yẹ ní ṣíṣe. Kò tiẹ̀ yẹ kó le tó bẹ́ẹ̀ mọ́. Ìbò ti wáyé, ìbò náà sì fi hàn bí táráàlú ń lọ. Bẹ́nìkan bá wọlé tí kì í sapá àgbègbè kan ló ti wọlé, tó wọlé yíkáyíká ní gbogbo àgbègbè nínú ìdìbò nípìnlẹ̀ kan, kódà kí tọ̀hún ṣòjóró, àṣepáwọn ìlú fẹ́ bẹ́ẹ̀ ni. Èèyàn kan ò lè ṣòjóró níbi tí wọn ò bá ti fẹ́ràn ẹ̀. Ọ̀rọ̀ náà ò dìjà, yóò sì dariwo rẹpẹtẹ ni. Kálukú ló wà ládùúgbò ẹ̀, wọ́n sì dìbò, wọ́n sì rohun tí wọ́n kà, wọ́n sì gbọ́ kéde. Bí wọn ò bá dìbò ládùúgbò kan tí wọ́n bá kéde èsì ìdìbò bẹ́ẹ̀, àwọn tí wọ́n wà ńbẹ̀ ó pariwo. Ṣùgbọ́n olóṣèlú kì í ṣe kó má rí wí. Kódà bí ó wọlé nínú ilé rẹ̀ gan-an, yóò lójóró ni wọ́n ṣe fóun níbẹ̀. Kàkà kó sọ pé àwọn aráalé òun ni ò fẹ́ràn òun. Àmọ́ ẹni tó jáde tó fẹ́ẹ́ dupò kan, ìgbàgbọ́ ẹ̀ ni pé tóun fẹ́ràn àwọn èèyàn ẹ̀ ni. Ariwo tóun náà sì máa pa ni pé òun fẹ́ẹ́ ṣiṣẹ́ fún wọn, òun fẹ́ẹ́ múyà tó ń jẹ wọ́n kúò ní. Bó bá ṣe pé bẹ́ẹ̀ ló rí, ọ̀rọ̀ pé a wọlé a ò wọlé kò wáá yẹ kó di wàhálà, káwọn tí ò wọlé gbárùkù tẹni tó wọlé. Eléyìí ni ó mú ìpínlẹ̀ wọn dára. Ohun tó yẹ báyìí fẹ́gbẹ́ APC Ọ̀ṣun ni láti tètè jáwọ́ nínú àpọ̀n tí ó yọ, kí wọ́n yáa gbómi ilá kaná. Ìbò gómìnà náà ti kù sí dẹ̀dẹ̀ o. Bílé wọn bá dàrú nítorí wọ́n ń bára wọn jà ńbẹ̀, àfàìmọ̀ kí wọ́n má fẹ́ràn tí wọ́n ti pa yílẹ̀ẹ́lẹ̀. Lọ́kẹ́rẹ́ ò bá gorí ìrókò, lójú ọdẹ ò bá dá fáwọ́. Ẹ má fọwọ́ ara yín ṣera yín o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.